Olúwa, máa jọba lọ Olúwa, ìjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Bàbá mímọ́, máa jọba lọ Olúwa.
Ògo kárí ògo, aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Aládé ògo, aládé ògo, aládé ògo, aládé ògo.
Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Aládé ògo, aládé ògo, aládé ògo, aládé ògo.
Ẹ wá bá mi wá bàbá sọ́ba ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀, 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 kárí ayé.
Olúwa, Olúwa, Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o,
ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Kábíyèsí o.
Ó ṣé o.
Kábíyèsí o.
Ó ṣé o.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó.
Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó, èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Yìn bàbá, yìn bàbá, èmi ò fayọ̀ yìn bàbá.
Yìn bàbá, yìn bàbá, èmi ò fayọ̀ yìn bàbá.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Ṣebí ìwọ ló sọ̀rọ̀ sáyé ayé, agbára rẹ̀ náà ló lè ṣe ohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ̀ náà ló lè ṣe ohun gbogbo.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Mo gbé Jésù ga o.
Gbéga.
Mo gbéga, mo gbé Jésù ga o.
Gbéga.
Mo gbéga, mo gbé Jésù ga o.
Gbéga.
Èmi yóò gbé ọ ga.
Ayé ayé bàbá.
Ọlọ́run alágbára.
Ọlọ́run ìyanu.
Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Tóbi jùlọ. Èmi yóò gbé ọ ga, ọba àwọn ọba. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga.
Ọba àwọn ọba o.
Ọlọ́run alágbára.
Ẹlẹ́rù ni o.
Láàrin ọ̀pọ̀ ènìyàn láyé, èmi yóò gbé ọ ga.
Ọba àwọn ọba. Èmi yóò gbé ọ ga. Lótìtọ́. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn, Èmi yóò gbé ọ ga.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ mà ṣe o, olóore.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ó mà ṣe o, olóore.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Bírí kan mi o. Bírí kan mi o. Bírí kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Oyi biribiribiri kan mi o. Oyi biribiribiri kan mi o. Oyi biribiribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, èjẹ̀bà, èjẹ̀ kọ́kọ́ mọ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, èjẹ̀bà, èjẹ̀ kọ́kọ́rọ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ọpẹ́ ni o, ọpẹ́ ni o,
èjẹ̀bà, èjẹ̀ kọ́kọ́ mọ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, èjẹ̀bà, èjẹ̀ kọ́kọ́rọ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára, Olúwa.
Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára, Olúwa.
Gbàdúrà kí ìrọ̀lẹ́ lọ, ojoojúmọ́ gbàdúrà kí ìrọ̀lẹ́ lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Gbé mi sókè.
Fà mí lọ sí ibi gíga, Àpáta tó ga jù mí lọ.
Fà mí lọ sí ibi tó ga o.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè, Ga jù mí lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ojoojúmọ́ ni ìwọ ń gbé mi ga. Mo tún dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ pé ìwọ ó tún gbé mi ga ní ọ̀tún ju bí mo sì lérò lọ ní ọjọ́ tòní, nípa àṣepé iṣẹ́ ìgbàlà rẹ nínú ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Bàbá, gba ọpẹ́ àti àdúrà púpọ̀ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo kí ọ, mo yìn ọ́, mo mọ rírì oore rẹ nínú ayé mi. Èyí fún gbégbéga tí wọ́n ń gbé mi ga ní ojoojúmọ́ ní ọ̀tún pẹ̀lú ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára, ọwọ́ ìyanu rẹ, ọwọ́ àrà rere rẹ. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ, ògo ní fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù, mo sọ wípé o ṣé o. Alágbára ńlá, mo sọ wípé o ṣé o. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé o. Bàbá, nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Èyí ni ọjọ́ kẹta, àní ọjọ́ tó bẹ̀rẹ̀ odidi yìí, ọjọ́ tó bẹ̀rẹ̀ oṣù. Mo dúpẹ́ o, mo sọ pé àti gbogbo, mo sọ pé ògo ni fún orúkọ rẹ fún àṣepé ayọ̀ tuntun rere mìíràn, èyí fún gbéga tuntun rere mìíràn, èyí tí wọ́n ó tún ṣe nínú ayé mi, nítorí pé wọ́n ó tún gbé mi ga ju àwọn ọjọ́ yòókù lọ, nítorí pé ó tún ṣàṣepọ̀ nínú ayé mi ju àwọn ọjọ́ yòókù lọ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ Ẹ̀mí Mímọ́. Olúwa, tó pé ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́, ìwọ tún mọ̀ gbé mi ga sí ju àtẹ̀wá lọ, ó tún mọ̀ mú mi tayọ sí ju àtẹ̀wá lọ, ó tún mọ̀ mú mi pọ̀ ní agbára ìfẹ́ mi sí ọgbà àti màtí rẹ, àìní ìṣe rere ní gbogbo ọ̀nà mi. Olúwa o ṣé, alágbára o ṣé, ológo jùlọ o ṣé, ẹ̀mẹ́ta lọ́kàn gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo kí ẹnì kọ̀ọ̀kan wa kú oríire, àti àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, wípé kí ni Ọlọ́run fún èmi àti ẹ̀yin lóore ọ̀fẹ́ láti rí ọjọ́ kẹta èyí tí ń ṣe oṣù kẹsàn-án, ìyẹn ìyìn ọjọ́ mẹ́ta lẹ́yọ̀ àtàlàáfíà. Gẹ́gẹ́ bí a ṣe ń tẹ̀síwájú nínú ìyìn yìí ní orúkọ Jésù Kristi, àṣepé ayọ̀ rere ó bẹ̀rẹ̀ nínú ayé wa láti àkókò lọ, láìsí àní-àní tàbí ṣùgbọ́n kankan, àti èmi àti ẹ̀yin, ẹ̀rí rere tó ga tó tayọ jùlọ lókù tá ò mọ̀ jẹ́, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wípé òun ti mú wọn wọnú yàrá ìrírí wa lọ. So ìdánilójú mi àti ìgbàgbọ́ mi ni wípé kí ni ní gbogbo ọ̀nà níbikíbi tí yòówù kẹ́nikẹ́ni lè wà ní àgbáńlá ayé, ẹ̀rí rere ayọ̀ lókù tá ò mọ̀ jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Àtẹ̀síwájú nínú ìwé Kíróníkà kìíní yẹn, so orí 16 yẹn, 16, ẹsẹ̀ 19 dé 25, 19 dé 25. Mo bẹ̀rẹ̀ sí kà ní ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí ẹ̀yin wà ní kíún níye,
Nígbà tí ẹ̀yin wà ní kíún níye,
àti díẹ̀ ní kíún,
àti díẹ̀ ní kíún,
àti àtìpó nínú rẹ̀,
àti àtìpó nínú rẹ̀.
Wọ́n sì lọ láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè,
Wọ́n sì lọ láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè,
àti láti ìjọba kan dé ọ̀dọ̀ ènìyàn mìíràn.
Àti láti ìjọba kan dé ọ̀dọ̀ mìíràn.
Òun kò jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe wọ́n ní ìwọ̀sí.
Òun kò jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe wọ́n ní ìwọ̀sí.
Nítòótọ́, ó bá àwọn ọba wí nítorí wọn,
Nítòótọ́, ó bá àwọn ọba wí nítorí wọn, wípé,
wípé, ẹ má ṣe fọwọ́ kan ẹni òróró mi,
ẹ má ṣe fọwọ́ kan ẹni òróró mi,
ẹ má ṣe àwọn wòlíì mi níbi.
Ẹ má sì ṣe àwọn wòlíì mi níbi.
Ẹ kọrin tuntun sí Olúwa, gbogbo ayé.
Ẹ kọrin tuntun sí Olúwa, gbogbo ayé.
Ẹ máa fi ìgbàlà rẹ̀ hàn láti ọjọ́ dé ọjọ́.
Ẹ máa fi ìgbàlà rẹ̀ hàn láti ọjọ́ dé ọjọ́.
Ẹ sọ̀rọ̀ ògo rẹ̀ nínú àwọn kèfèrí,
Ẹ sọ̀rọ̀ ògo rẹ̀ nínú àwọn kèfèrí,
àti iṣẹ́ ìyanu rẹ̀ nínú gbogbo ènìyàn.
Àti iṣẹ́ ìyanu rẹ̀ nínú gbogbo ènìyàn.
Nítorí títóbi ni Olúwa,
Nítorí títóbi ni Olúwa,
ó sì ní ìyìn gidigidi.
Ó sì ní ìyìn gidigidi.
Òun ni ó sì ní ìbẹ̀rù ju gbogbo òrìṣà lọ.
Òun ni ó sì ní ìbẹ̀rù ju gbogbo òrìṣà lọ.
Amen.
Amen.
Mo rò pé lánàá a ti mẹ́nu bà díẹ̀ nítorí àkókò wa. Ìyìn la ní, kì í ṣe ọ̀rọ̀ púpọ̀ la nídìí. Wípé kí ni nígbà tí a wà ní kí wọ́n tá a wà kéré níye, kí tá a jẹ́ aláìní nígbà kan rí, nígbà tí à ń ti orílẹ̀-èdè kan bọ́ sí orílẹ̀-èdè kan àti ọ̀dọ̀ ọba kan bọ́ sí ọ̀dọ̀ ènìyàn mìíràn, a rí i pé Ọlọ́run yìí ló wà pẹ̀lú wa tí ó jẹ́ káwọn èèyàn kí wọ́n ṣe wá níbi. Nínú rẹ̀ mo ti gbé sọ fún wa wípé kí ni mo ti ṣe, èmi ti ṣalábàápàdé àwọn èèyàn tí wọ́n ń ṣe ọṣẹ dúdú tí wọ́n ní kí n máa fi wẹ̀, wípé kí n lè bá di nítorí pé ọṣẹ kí ni mo pe gan, ajé. Mo ní sẹ́mi béèrè ajé lọ́wọ́ yìí ni. So èmi ò béèrè kan lọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ náà ni mo ti sọ ní àwọn kan tí wọ́n ti lérí fún mi wípé kí ni èmi ò rí, Nítorí wípé kí ni, ọmọ wọn jẹ mí lówó, ọmọ wọn sì kọ̀ láti san owó fún mi yẹn pé àdéhùn tí ń bẹ láàrin wa kò tẹ̀lé àdéhùn yẹn. Mo sọ pé nígbà tí ò tẹ̀lé àdéhùn, sọ mi ọmọ bá tẹ̀. Mo sọ fún bàbá rẹ̀, bàbá rẹ̀ ò wí kankan. Ǹjẹ́ tí mo máa pinnu pé ń kúrò níbẹ̀, ó sọ fún mi pé mi ò rí. Bẹ́ẹ̀ náà ni a sì tún rí àwọn kan tó jẹ́ wípé kí ni, wọ́n sọ wípé kí ni, kí lòlùsùn tó mọ eléyìí àfa àti ẹ̀ lòun tiẹ̀, ó lọ́wọ́ lọ jókòó lórí awọ nítorí ti tèmi. Àmọ́ iye oríṣiríṣi ni mo ti bá pàdé lójú ọ̀nà níbi kíni, níbi wípé kíni, mo wà nínú àwọn ìlàkọjá tó le, tó burú, tó lágbára, tí kò sẹ́ni kankan tó rí tèmi rò lẹ́yìn Ọlọ́run Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. Tèmi náà tí wọ́n wá tìbì kan bọ́ síbì kan láti mọ wá bó ní ṣe já sí gbangba, bó ní ọ̀rọ̀ ayé mi yóò ṣe rójútùú, bó ní èmi náà ṣe jẹ́ ẹni tó ṣe kíni, tó ń rí jẹ, tó ń rí mu, tó jẹ́ ẹni tí ń gbé, tó rí lé gbé. So àwọn ibẹ̀ níbẹ̀ náà àwọn kan ti ń dìde ogun. So tí ó bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, kókó tí mo fẹ́ fàyọ nínú ẹ̀ lẹ́ni wípé kíni, tí ó bá ṣe pé Ọlọ́run bá gbàkóso tó jẹ́rìí agbára rẹ̀ gẹ́gẹ́ bí tọ́rọ̀ Ọlọ́run wí níbí báyìí, a rí wípé kíni, tipẹ́tipẹ́ wọ́n ti yanjú mi dànù. Nítorí pé kíni, gbogbo àwọn tí mò ń sọ yìí, kí ni mo mọ̀ tí wọ́n gbẹ́kẹ̀lé? Àwọn tí wọ́n máa ń kiri ológun, ilé aláfa, ilé aláwo, àwọn tí wọ́n máa ń kiri ilé wòlíì kà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbogbo àwọn tí mò ń sọ yìí. Àwọn tí wọ́n pé wọn láàánú ènìyàn lójú ní gbogbo àwọn tí mò ń sọ yìí. Nínú àwọn wọn, nínú wọn láti rí ẹ, nínú àwọn tí wọ́n sọ pé ìrì àwọn kan náà ni bàbá àgbàlagbà ní etí ìsọ méke o nínú rẹ̀. Mo gbé èèmọ̀ tó ṣẹlẹ̀, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, láàrin ijọ́ mélòó, a rí pé oṣù bíi 3 bíi oṣù 3 sí 4 lẹ́yìn rẹ̀ lòún kú tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni nígbà tí mo lọ Nàìjíríà náà, ẹnìkan náà tó bẹ tó náà tó jẹ́ ìyá àgbàlagbà tó náà sọ fún mi pé èmi ò gbọ́dọ̀ padà wá sí orílẹ̀-èdè Côte d'Ivoire, pé tí mo bá padà wá sí orílẹ̀-èdè Côte d'Ivoire, gẹ́gẹ́ bí bàbá mi ò ṣe rí ṣe tí ojú bàbá mi ráhùn tí wọ́n sì gbé bàbá mi ránṣẹ́ sílé tí wọ́n dá àjọ fún wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n sì ṣe kí ni, wọ́n sì gbé mi náà ránṣẹ́ tí wọ́n dá àwùjọ fún mi. Mo ní kò sí tọ́jọ́ wípé kí ni, èmi ní ẹ̀tọ́ mi lórí ìkọlù Ọlọ́run sì bẹ̀ láàyè, ṣùgbọ́n ìyá òun tẹnumọ́ wípé kò sí tọ́jọ́ sí àníṣe ò ní ṣe rere níbẹ̀, bí bàbá yóò ṣe ṣe rere ni mo ní láyé kò sí tọ́jọ́. Èmi àti àwọn àǹfààní àti mo rí pé ìyá wọn gbà, mo á sọ máa ìgbà yẹn mo tó yí òun padà wípé tó bá jẹ́ pé òun ní bẹ nídìí ọ̀rọ̀ ìyá ẹ̀dájì mi, tó bá jẹ́ pé òun tó bá dá sọ̀rọ̀ tèmi, òun àtàwọn ọmọ rẹ̀ ni ó ṣòfò dànù àti gbogbo agbára àti gbogbo ètò tí wọ́n ní. A rí i pé ìyá yìí, ohun tí mo fi parí ọ̀rọ̀ rẹ̀ ni wípé kí ni, tí wọ́n bá bí ìyá, tí wọ́n bá bí da kọ́ lọ dó níwájú mọ́tò èyí tí ó ṣe kí ni, tí ń padà wọ̀ wá sí orílẹ̀-èdè Côte d'Ivoire. Òun ni Ọlọ́run fi ṣe ààbò fún táyà gbogbo mọ́tò tí ń wọ̀ yẹn. Mọ́tò yẹn yóò sì rìnrìn àjò bóyá ti pé àlọ́ àtàbọ̀ bíi 10 kọ́lọ̀ tó yókù lára táyà yẹn. Mo sọ fún mi pé mo dé orílẹ̀-èdè Côte d'Ivoire. Kò pẹ́ sí ìgbà yẹn tí lóṣù kan, wọ́n pè mí wípé ọ̀kan lára ọmọ ìyá òun ti kú. Mo ní ẹ bá mi kíyà wípé Ọlọ́run yóò tù nínú. Kò tún pẹ́ sí ìgbà yẹn, láàrin oṣù kan àbí oṣù 2 ìsara, wọ́n tún pè mí ní pé ìyá nǹkan kan náà tún ṣe kí ni, ó tún kú. Èmi ọmọ kí ni tó ṣẹlẹ̀ o, ṣùgbọ́n kí nǹkan tí mi sáà mọ̀ ní wípé kí ni àwọn yẹn, kí ni mo mọ̀ tí wọ́n jẹ síkùn, kí ni mo mọ̀ tí wọ́n tẹ́lẹ̀ lédì, kí ni mo mọ̀ tí wọ́n gbẹ́kẹ̀lé, kí ni mo mọ̀ tí wọ́n gbára lé, kí ni mo mọ̀ tí wọ́n fi sẹ́nu tí wọ́n fi ń sọ̀rọ̀ jákujàku yìí sí mi. So tí ó bá sí ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni, kí ni mo fẹ́ sọ lónìí? Ibo ni bá wà lónìí? So ohun tí à ń sọ fún wa ni wípé kí ni, a gbọ́dọ̀ yin Ọlọ́run lógo. Gbọ́ mi, o gbọ́dọ̀ yin Ọlọ́run lógo. Gbogbo ibi tó wà lónìí, ó ní àwọn nǹkan tọ́lọ́run fẹ́ kó rí ni. Tí ó bá sí Ọlọ́run ni, o ò lè débi tó wà yẹn. O lè máa wò wípé kí ni, òun jìyà, òun sọ́fà, ebi ń pọ̀. Lóòótọ́ ni, lóòótọ́ ni. Ṣùgbọ́n gbà wípé kí ni, Ọlọ́run tó ń kó ọ yọ nínú àwọn ewu kan lọ́fà tó jẹ́ wípé kí ni, o tún fi wà láyé, o tún fi wà lálàáfíà, o tún fi ń rí jẹ, o tún fi ń rí mu. Bí ó tiẹ̀ jẹ́ pé kò tí Ọlọ́run kì í ṣe tó fẹ́ jẹ ló ń jẹ. Ohun kan tó kàn nídìí ni wípé wá kí ni ìfẹ́ Ọlọ́run, kí ni Ọlọ́run fẹ́ kí o ṣe, àti ibo lọ́lọ́run fẹ́ kí o ṣe kí ni kí o wà, kí làwọn ìgbésẹ̀ tọ́lọ́run fẹ́ kó o gbé, ó sì rí wípé kí ni wàá rójútùú sí ọ̀rọ̀ ayé rẹ̀. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, fún gbogbo ẹni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó gbójú, tó ń wojú Ọlọ́run, tí èwo ojú nǹkan mìíràn mọ́, fún gbogbo ẹnikẹ́ni tí ó ń retí ohun gbogbo látọ̀dọ̀ Ọlọ́run, tí ò fi ìrètí rẹ̀ sínú ènìyàn àbí tí ó máa ń wojú ènìyàn fún ìrànlọ́wọ́ bí kò ṣe pé Ọlọ́run nìkan, Ọlọ́run ti jẹ́ kó di mímọ̀ wípé kí ni, àní òun ti mú àwọn àyànfẹ́ wọnú yàrá ẹ̀rí rere lọ. Tó ẹ̀rí rere ló kù tí ẹnì kọ̀ọ̀kan wọn máa jẹ. Èyí tó jẹ́ pé àti èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ni tí ó kọ orin yẹn, orin ògo, orin ìdùnnú sí Ọlọ́run láti fi gbéga, láti fi títóbi rẹ̀ hàn. Nítorí pé kí ni, láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, èyí tí a ti mú yìí, ìyẹn kọ́ nípa jáde nínú oṣù yìí, lọ́lọ́run ti ṣe kí ni, ó ti mú wa wọnú yàrá ẹ̀rí lọ. Nítorí pé ẹ̀rí ló kù tí ẹnì kọ̀ọ̀kan wọ̀ máa jẹ́, ìgbéga ló kù tí ó máa jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa, àṣeyọrí ló kù táwọn máa ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo ìkólọ ọjọ́ pípẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, àkókò ní tí kálukú ọmọ gbà tiẹ̀ padà. Ohun tó kàn nídìí ni pé kíyèsára rẹ kí Sátánì kó mọ́ tó ń fi ète àti àrékérekè gbà ọ jáde kúrò nínú yàrá gẹ́gẹ́ bó ṣe ṣe fún Adam àti Éfà ní ọjọ́ kìíní àná. A rí pé lẹ́yìn yìí wípé ẹ má ṣe fi ọwọ́ kàn wọ́n. A rí pé Ọlọ́run ló sọ wípé kí ni, kí wọ́n má ṣe fọwọ́ kàn mí àìní gbogbo ìgbà yẹn. Bẹ́ẹ̀ Ọlọ́run ní sọ fáwọn yìí bí náà kí wọ́n ṣe fọwọ́ kàn ní gbogbo àkókò yẹn. So fún ìdí èyí, Jẹ́ ẹni tó mọ rírì oore Ọlọ́run nínú ayé rẹ̀. Òní ní ọjọ́ kẹta tí ń ṣe ọjọ́ àṣepé ìgbàlà Ọlọ́run. So fi gbogbo ara, gbogbo ayọ̀, gbogbo ohun tó ń bẹ ní ayé rẹ̀ fi yin Ọlọ́run lógo. Ó ṣe ṣe bóyá pé nínú ọjọ́ 2 tí ó parí oṣù, o ò fi ayọ̀ àti ara ríyá, o ò fi yin Ọlọ́run lógo. Ó ṣe pé bóyá ìgbà tá a ti bẹ̀rẹ̀ ọjọ́ kìíní, ọjọ́ kejì, o ò fi ayọ̀ àti àtara ríyá yin Ọlọ́run lógo. Ṣùgbọ́n ìgbàgbọ́ mi àti ìdánilójú mi ní lọ́rọ̀ wípé pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ tó, Ọlọ́run sì ti bẹ ayé rẹ wò, ó sì ti bẹ̀rẹ̀ sí dára rẹ nínú ayé rẹ. Tí wọ́n gẹ́gẹ́ bá fa abalẹ̀ kíyèsí ayé rẹ pẹ̀lú bó ṣe yìn, bó ṣe wọ́ yẹn. So lónìí, wá fi gbogbo ọkàn, gbogbo ara, gbogbo ayé rẹ àti gbogbo tó fi ń jẹ́ ènìyàn, ẹ á fi yin Ọlọ́run lógo. Ó rí wípé kíni, kò sí tàbí ṣùgbọ́n kankan, nítorí pé Ọlọ́run jólóòtọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Ọgbọ́n tó wí ni, ó lóun gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tí a fi ń pè lọ. Ó sì ní fìdí rẹ̀ múlẹ̀ wípé Olúwa yóò ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Òní ní ọjọ́ mẹ́ta tí ń ṣe lẹ́tà àṣepé. Gbogbo tó bá ta jẹ́ 3, a pè ní lẹ́tà, nọ́mbà àṣepé. So tó túmọ̀ sí wípé kí ni, àṣepé ayọ̀ ló kù tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀ pátápátá. Kìkì ayé kó sá ti gbàgbọ́, kó sì gbẹ́kẹ̀lé, kó sì máa rìn nínú ìfẹ́ rẹ̀. So fún ìdí èyí, o gbọ́dọ̀ kọrin láti Ọlọ́run lógo. Kí nìdí àkọ́kọ́? Ó ní ẹ sọ̀rọ̀ ògo rẹ̀ nínú kèfèrí àti nínú iṣẹ́ ìyanu rẹ̀ nínú gbogbo ènìyàn. Nítorí pé kí ni, o gbọ́dọ̀ mọ sọ nípa títóbi Ọlọ́run, agbára àti ìyanu rẹ̀ níbi tí gbogbo àwọn kèfèrí wà, láti jẹ́ kó di mímọ̀ wípé kí ni, asán ni gbogbo tí wọ́n gbẹ́kẹ̀lé, tí wọ́n gbójúlé. Ọlọ́run nìkan ṣoṣo lẹni tó tó gbójúlé. O gbọ́dọ̀ jẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn, àwọn tí wọ́n jẹ́ aláìgbàgbọ́, àwọn tí wọ́n jẹ́, tí wọ́n ṣe Kìrìsìtẹ́nì, kì í ṣe àwọn tí wọ́n jẹ́ aláìgbàgbọ́, àwọn tí wọ́n ṣe Kìrìsìtẹ́nì, yálà nínú ìjọ Ọlọ́run àbí ní ìta, ẹni yòówù kó wù kó jẹ́, kí wọ́n jí kó jẹ́, o gbọ́dọ̀ jẹ́ kó di mímọ̀ fún ọ wípé kí ni, lẹ́yìn Ọlọ́run àti Jésù Kristi ẹ̀tẹ̀mí mímọ́, kò sí ẹnì kankan tó tó gbani ní àgbàtàn pátápátá. Lẹ́yìn rẹ̀, o gbọ́dọ̀ mọ fi ìyìn rẹ̀ hàn nínú ayé gbogbo ènìyàn ní àgbáyé. Nípa bíbáwo? Nípa wípé kí ni, gbogbo ohun rere ayọ̀ tọ́lọ́run bá ṣe nínú ayé rẹ̀, mọ pín pẹ̀lú àwọn mìíràn, mọ jẹ́rìí títóbi Ọlọ́run pẹ̀lú àwọn mìíràn, mọ múnú àwọn mìíràn náà dùn láti mọ jẹ́ kí àwọn náà kí wọ́n mọ nídìí láti yin Ọlọ́run lógo nínú ayé títí wọn náà. Kí ayọ̀ wa mọ kún tó bẹ̀ débi wípé àwọn náà wọ́n tún mọ ní àǹfààní àti lè mọ mú inú àwọn mìíràn náà dùn láti yin Ọlọ́run lógo. Nítorí kí ni, o gbọ́dọ̀ yin Ọlọ́run lógo ti gbogbo ọkàn rẹ, ti gbogbo ayé rẹ, ti gbogbo agbára rẹ. Nítorí pé kí ni, lẹ́yìn èyí, nítorí wípé títóbi ni Olúwa, ó sì ní ìyìn gidigidi. Òun ni ó ní ìbẹ̀rù ju gbogbo òrìṣà lọ. Number 1, títóbi ni Ọlọ́run. Kò sẹ́ni tó lè kékeré, kò sẹ́ni tó lè sọ di kékeré, kò sẹ́ni tó lè kọyẹ rẹ̀ kéré, kò sí. Títóbi ni Ọlọ́run, kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀, kò sẹ́ni tá lè fi wé, kò sẹ́ni tá lè fi jọ. Ẹni tí ò ní àfiwé ni. So títóbi ni Ọlọ́run, òun lọ́pọ̀, òun nìkan ṣoṣo ló ní gbólóhùn kẹyìn láti sọ wípé kí ayé rẹ kó máa fọ̀ ní ògo, káyé mi kó máa fọ̀ ní ògo, kí ayé rẹ kó bàjẹ́, káyé mi kó bàjẹ́. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run tó dára, òun kì í sọ̀rọ̀ òdì àti ìbànújẹ́ sínú ayé ènìyàn. Nítorí pé kí ni, kò wà, kò gbàdúrà kí nǹkan wọn bàjẹ́ bí kò sí pé kó máa dá sí i. Àwa, ìwọ, èmi, ẹnì kọ̀ọ̀kan wa la gbọ́dọ̀ ṣàtúnṣe wa níwájú Ọlọ́run láti rí i pé a wà nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀. A sì rí i pé kí ni, ìyanu nìkan ló kù tí wọ́n mọ̀ ṣe, nítorí pé títóbi ni Ọlọ́run. Kò sẹ́ni kankan tó lè dí lọ́wọ́ wípé kí ni, kí ọmọ ṣe ọ́ lógo, kọ́mọ ṣe mí lógo, kọ́mọ ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní ògo, kí ayé wa kọ́mọ fọ̀ nínú ògo. Níwọ̀n ìgbà tó ń sọ wípé kí ayé wa kọ́mọ fọ̀ nínú ògo. Tó ìjọ tún dàbí rẹ̀, á rí wípé kí ni, a sọ wípé lẹ́yìn títóbi ni Ọlọ́run, ó ní ìyìn gidigidi. So òun ló ní abájá sọ wípé kí ni, ọlá lọ wọ̀ lásọ, ògo lásọ lékè, ìyìn lógun ní ẹ̀sìn. So nítorí pé òun nìkan ṣoṣo ni ẹni tó ní ìyìn lọ́pọ̀lọpọ̀. So ní gbogbo ọ̀nà, o gbọ́dọ̀ mọ fìyìn fún Ọlọ́run nínú ayé rẹ. Wo ìtàn ńlá kọjá kò yẹ kó jọ lọ láti mọ yin Ọlọ́run, láti mọ gbé Ọlọ́run ga. Nítorí pé bọ́ọ̀ bá ṣe ń yìn sí, bẹ́ẹ̀ náà ni ìjà ayé rẹ ó ṣe kí ni o, ń já. Bẹ́ẹ̀ ni ìjà ayé rẹ ó ń tú, bẹ́ẹ̀ ni ó bọ́ lọ́wọ́ ogun àti ègún. Gbọ́ mi, ìyìn ni mo máa ń yin Ọlọ́run nígbà gbogbo lọ́jọ́ ayé mi tí mo fi bọ́ pátápátá lọ́wọ́ gbogbo àwọn ogun wọ̀nyí, tí mo fi débi tí ìmọ̀dé yìí. Kì í ṣe nípa wípé àwẹ̀ táyì pé táwẹ̀ bá ní ọ̀lẹ ni mí nínú àwẹ̀ gbígbà. Tó bá yẹ pé tí kíni ti sòrò ni, ọ̀lẹ ni mí nínú sòrò. Kì í ṣe pé mi ṣe sòrò, kì í ṣe pé mi gbàwẹ̀. Ṣùgbọ́n má jẹ́ kí n kúrò fún ọ, tó bá débi kan, mọ̀mọ́ sọ wípé Ọlọ́run yọ̀dá mi báyìí. Nítorí pé kí ni, mo ya ọ̀lẹ nínú àwẹ̀. Kì í ṣe pé bá mo fẹ́ràn oúnjẹ pé mo máa jẹun pọ̀, mo lè ṣe jọ́ nígbà kí n má jẹun, ṣùgbọ́n títa wẹ́wọ́n, mo fẹ́ sọ fún yín pé ọ̀lẹ ni mí. Ṣùgbọ́n nípasẹ̀ ìyìn àti ọpẹ́, a rí wípé kí ni, mo jẹ́ ẹni tí ó rí ìyanu àti títóbi Ọlọ́run ní ìgbà gbogbo. So ìwọ náà, Ọlọ́run ní ẹni tó níyìn. So fún ìdí èyí, má fi gbogbo gbà yin Ọlọ́run lógo. Ìtuntun wá dàbí rẹ̀ tó dá fi wọnú ìyìn lọ. A sọ wípé òun ni ó sì ní ìbẹ̀rù ju gbogbo òrìṣà lọ. So èmi ò rí nǹkan tó yẹ kó mọ bọ̀ lẹ́rù.
Láti yin Ọlọ́run lógo, láti mọ yan fada nínú Ọlọ́run, láti mọ gbé, láti mọ yọ̀ nígbà gbogbo níwájú Ọlọ́run, nítorí pé a kọ wípé òun ló ní ìbẹ̀rù ju gbogbo òrìṣà lọ. So ogun ayé rẹ òrìṣà kan ni, kò yẹ kó mọ bọ̀ lẹ́rù. Sórí gbogbo àwọn tí wọ́n dúnkokò ègún ìdílé, ìpèdílé, àwọn àjẹ́, àwọn oṣó tí wọ́n dúnkokò mọ́ wọn, wọn ò tó Ọlọ́run. Kò sí alágbára kan nínú ayé ìtótó Ọlọ́run. Ìdí ìtọ́lọ́run sọ wípé kí ni tàlẹ́ náà tó pẹ̀rẹ̀ ní alágbára, òun ọ̀jẹ̀ kò dì í mọ̀ fún tọ̀hún pé kì í ṣe alágbára, òun ní alágbára. Tàlẹ́ náà tó pẹ̀rẹ̀ ní Ọlọ́run, òun ọ̀jẹ̀ kò dì í mọ̀ fún pé kì í ṣe Ọlọ́run, pé òun ní Ọlọ́run. Kí ni tọ́lọ́run sọ láàrin ẹni wípé irú àwọn ẹni bẹ́ẹ̀ òun ó lù wọ́n pa? Ẹ gbọ́n tó sọ ní kí ni ó lòun lòun pàṣẹ kí wọ́n má sì fọwọ́ kan àwọn ènìyàn, kí wọ́n má sì ṣàwọn ènìyàn níbi, kí wọ́n sì má sì ṣe, kí wọ́n sì fọwọ́ kan àwọn ẹni àmì òróró rẹ̀. Ẹni àmì òróró Ọlọ́run ní ọ, àyànfẹ́ Ọlọ́run ní ọ, èèyàn Ọlọ́run ní ọ, kò sẹ́nìkan tó lè sọ níbi. Kì í dájú pé kí wọ́n sá sí kí ni kó gba Ọlọ́run gbọ́, kó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, kó sì mọ́ rìn nínú ìfẹ́ rẹ̀. So lẹ́yìn rẹ̀ ó sì rí wípé ìyanu ló kù ọ̀kù ètí ọmọ rí ní ojoojúmọ́, ẹ̀rí rere ló kù ọ̀kù ìtọ́mọjẹ́ nígbà gbogbo. Níbí báyìí ẹ jẹ́ ká lọ láti yin Ọlọ́run lógo, nítorí pé kí ni òun nìkan ló tóbi jùlọ, òun nìkan ló ju gbogbo ayé lọ, òun nìkan ló ju gbogbo òrìṣà lọ, òun nìkan ló ní ẹ̀rù jùlọ ju gbogbo àwọn òrìṣà lọ. Kò sẹ́ni kankan lẹ́yìn rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni òun nìkan ní ìyìn àti ọpẹ́ yẹ fún. So ẹ jẹ́ ká fi ayọ̀ wa àti dídùn wa, ẹ jẹ́ ká fi yin Ọlọ́run lógo. Bí mo bí tọ́ wa ibi yòówù kó wù kọ́ wa, fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Òní ní ọjọ́ kẹta, láti ọ̀la lọ a tún ti padà sínú ìwé Ruth láti lè mọ tẹ̀síwájú nínú àwọn ètò Ọlọ́run fún ayé wa. Kí ni tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa ìrìn àjò ayé wa? So àtẹ̀wọ́ rẹ kọ́ mọ́ ọdún dáadáa. Ìwọ tó bá ní nǹkan tó lè mọ́ fi lò ló gẹ́gẹ́ bí ohun èlò orin, ìlù ní àbí ohun mìíràn ní ló láti fi yin Ọlọ́run lógo títí tá fi ṣetán, torí pé kí ni a fi ṣe oore ọ̀fẹ́. Mo sì ní ìdánilójú àti ìgbàgbọ́ wípé ọṣẹ́ ìyanu agbára ayọ̀ tọ́lọ́run ti bẹ̀rẹ̀ nínú ayé mi àti ẹ, inú yàrá ìrere tó ti mú wa wọ̀ yìí ní orúkọ Jésù Kristi, nígbà gbogbo a máa pọ̀ sí ní rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run alágbára tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí?
Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa?
Ijó yín dà?
Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí tó mú ìlérí ṣẹ.
Ta ló dàbí, ta ló dàbí ẹlẹ́dàá wa o? Ta ló dàbí, ta ló dàbí bàbá wa? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ń pa wá mọ́ lójoojúmọ́ o? Ta ló dàbí?
Ta ló dàbí Ọlọ́run wa?
Kò sí rárá.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa?
Àní kò mọ̀ sí o.
Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí tó mú ìlérí ṣẹ.
Ta ló dàbí, ta ló dàbí bàbá wa ẹ̀dá yọ̀ọ̀hún? Ta ló dàbí, ta ló dàbí ẹlẹ́dàá wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣẹ́gun fún wa lójoojúmọ́ lójú ọ̀tá níbí?
Ta ló dàbí Ọlọ́run wa?
Ọ̀rẹ́ kò sí o.
Ta ló dàbí Ọlọ́run wa?
A kò lè rí rárá.
Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí tó mú ìlérí ṣẹ.
Ta ló dàbí o, ta ló dàbí Ọlọ́run wa o, ẹ wí fún mi. Ta ló dàbí, ta ló dàbí bàbá wa o? Ta ló dàbí Ọlọ́run alágbára tó bùkún fún wa lójoojúmọ́? Ta ló dàbí o?
Ta ló dàbí Ọlọ́run wa?
Ta ni o?
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí tó mú ìlérí ṣẹ.
Ta ló dàbí o, ta ló dàbí Ọlọ́run wa sẹ́? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run wa tó fi wá mọ̀nà lójoojúmọ́ tá a ti sọnù?
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa?
Kò sí o.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa?
Kò O, ta ló dàbí Ọlọ́run wa o? Kò tún sí rárá, kò mọ̀ sí ẹni Ọlọ́run wa o. A kò lè rí ẹni bí Ọlọ́run wa tó ṣàṣepé láyé wa lójoojúmọ́, ta ló dàbí?
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa?
Kò sí o.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí?
Ta ni o?
Ọlọ́run wa. Ó ṣèlérí tó mú lérí ṣẹ.
Ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà, ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ, Ọlọ́run tàwa ń sìn, ó ju gbogbo òrìṣà lọ.
Ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà, ó ju gbogbo ayé, Ó ju gbogbo òrìṣà lọ, Ọlọ́run tàwa ń sìn, ó ju gbogbo òrìṣà lọ.
Gbọ́. Ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé lọ, ṣẹ́jú gbogbo òrìṣà. Ọlọ́run tàwa sìn o, ó ju gbogbo òrìṣà lọ, ó ju
gbogbo ayé, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ, Ọlọ́run tàwa ń sìn, ó ju gbogbo òrìṣà lọ.
Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé o? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta ni o?
Ta la bá fi ọ́
Kò sí o.
Ta ló lè bá ọ dọ́gba?
A kò lè rí rárá.
Ta la bá fi ọ́ wé?
Kò sí, kò sí.
Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́
Ta ni o?
Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé?
Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Atóbi jùlọ o.
Ta la bá fi ọ́ wé?
Alágbára gíga.
Ta ló lè bá ọ dọ́gba?
Ọlọ́run àwọn ọlọ́run o.
Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba?
Olúwa àwọn olúwa o.
Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé?
Bàbá àgbà o.
Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé?
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá rere tó tó bàbá o, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin lọ́lọ́run àwọn ọlọ́run, ẹ̀yin lọ́lọ́run tó tó sì mí lé.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin lálágbára jùlọ láyé lọ́run, agbanilágbàtàn o, agbẹ́niga.
Ẹ̀yin ni bàbá Tó bàbá, Jésù ní bàbá, tó ju bàbá lọ.
Agbára Èṣù dà níbi tí Jésù gbé jọba? Agbára Èṣù dà? Kò sí, ó ti wó.
Agbára Èṣù dà níbi tí Jésù gbé jọba? Agbára Èṣù dà? Kò sí, ó ti wó.
Agbára Èṣù dà níbi tí Jésù gbé jọba o? Agbára Èṣù dà? Kò sí, ó ti wó pátá o.
Agbára Èṣù dà níbi tí Jésù gbé jọba? Agbára Èṣù dà? Kò sí, ó ti wó.
Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí ayé pátá o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló lajú afọ́jú o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa.
Jésù yìí o. Jésù yìí o.
Ìwọ, ìwọ ni, ìwọ ni, ìwọ ni o. Ìwọ mọ̀ ni o, ìwọ. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló jí òkú ọjọ́ kẹrin. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ ló bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ó wá sínú ayé láti pàṣẹ fúnrun. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló gbàgbára lọ́wọ́ ikú o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ ló gbàgbára lọ́wọ́ ipò òkú. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ó tún jíǹde o ní ọjọ́ kẹta. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ ló sọ wá dọmọ o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ikú àtàjíǹde rẹ̀ ló gbà wá lọ́wọ́ ègún. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa o, Jésù, Jésù Olùgbàlà wa. Àwa mọ rírì rẹ o, Ọlọ́run. A mọ rírì rẹ o. A mọ rírì iṣẹ́ ìgbàlà rẹ fún wa o. Ó ṣé o, ó ṣé o Jésù, ó ṣé o, ó ṣé o Jésù, ó ṣé o. Ìwọ ló gbà mí lọ́wọ́ ogun ayé o. Ó ṣé o Jésù, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé o Jésù, ó ṣé o. Ìwọ ló gbà mí lọ́wọ́ ogun ayé o. Ó ṣé o Jésù, ó ṣé. Ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé o Jésù, ó ṣé o. Ìwọ tó gbà mí lọ́wọ́ ogun ayé o. Ó ṣé o Jésù, ó ṣé o, ó ṣé Olúwa.
Ó ṣé o Jésù, ó ṣé o.
Ó ṣé, mo yìn ọ́.
Ó ṣé o Jésù, ó ṣé o.
Mo gbé ọ ga o, ìwọ ló gbà mí lọ́wọ́ ogun ayé o. Ó ṣé o
Jésù, ó ṣé o.
Ó ṣé o, atóbi jù, ó ṣé o. Ó ṣé o, ọba àwọn ọba, ó ṣé o.
Ìwọ tó gbà mí lọ́wọ́ ègún ìdílé, ó ṣé o Jésù, mo gbé ọ ga, ó ṣé o.
Ó ṣé o Jésù, ó ṣé o.
Ó ṣé Olúwa o.
Ó ṣé o Jésù, ó ṣé o.
Ọba àwọn ọba, ìwọ tó gbà mí lọ́wọ́ ogun ayé o, ó ṣé o
Jésù, ó ṣé o.
Ó ṣé o Jésù, mo dúpẹ́ o. Ó ṣé o Jésù, mo gbé ọ ga. Ìwọ ló gbà mí lọ́wọ́ èpè ìran o. Ó ṣé o Jésù, mo mọ̀re. Ó ṣé o.
Ó ṣé o Jésù, ó ṣé o.
Ó ṣé Olúwa o.
Ó ṣé o Jésù, ó ṣé o.
Mo mọ rírì rẹ o, ìwọ mí lọ́wọ́ ogun ayé o.
Ló gbà Ó ṣé o Jésù, ó ṣé o.
Ó ṣé ọba àwọn ọba, ó ṣé o. Ó ṣé onímájẹ̀mú ayọ̀, ó ṣé o. Ìwọ ló gbà mí lọ́wọ́ májẹ̀mú òkùnkùn. Ó ṣé o, mo Jésù, mo mọ̀re, mo gbé ọ ga.
Ó ṣé o Jésù, ó ṣé o.
Ó ṣé o.
Ó ṣé o Jésù, ó ṣé o.
Mo dúpẹ́ o, ìwọ mí lọ́wọ́ ogun ayé o.
Ló gbà
Ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé o Jésù, mo dúpẹ́ o. Ó ṣé o Jésù, mo yìn ọ́ o. Ìwọ ló yí ìtàn mi padà sí rere o. Ó ṣé o Jésù, mo gbé ọ ga.
Ó ṣé o Jésù, ó ṣé o.
Ó ṣé Olúwa o.
Ó ṣé o Jésù, ó ṣé o. Ìwọ ló gbà mí lọ́wọ́ ogun ayé o. Ó ṣé o Jésù, ó ṣé o.
Ó ṣé o lórí ọ̀rọ̀ mi, ọwọ́ yín. Ó ṣé o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣé o,
Ó ṣé o lórí ọ̀rọ̀ mi. Ó ṣé o.
Ó ṣé bàbá o.
Lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà.
Ó ṣé o lórí ọ̀rọ̀ mi o. Ó má ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà o.
Ó ṣé o.
Ó ṣé bàbá o. Atóbi jù, mo yìn ọ́ lógo. Mo mọ rírì rẹ o.
Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà.
Ó ṣé o, àwímọ̀yẹ̀hùn. Ó ṣé o, Ọlọ́run májẹ̀mú. Ó ṣeun o, agbanilágbàtàn. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Mo gbé ọ ga o. Mo ṣé o, ìbà rẹ mo ṣe o. Mo kan sára sí ọ, Ọlọ́run ọba àwọn ọba o.
Gbàgbọ́ wípé mo rí àánú gbà.
Sára rẹ̀, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀. Sára rẹ̀ o.
Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o.
Sára rẹ̀ mọ̀ rèé, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ mọ̀ rèé o, òṣùbà rẹ̀ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mo mú wá o. Bàbá àgbà o.
Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o.
Sára rẹ̀ bàbá àgbà o, òṣùbà rẹ̀. Sára rẹ̀ atóbi jùlọ, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ aláàánú mi, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ olóore mi, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ alátìlẹ́yìn mi, òṣùbà rẹ̀ o.
Sára rẹ̀ olùgbórí mi sókè, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ àtìlẹ́yìn mi, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ agbanilágbàtàn mi, òṣùbà rẹ̀ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀. Sára rẹ̀ o. Mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ. Apá ńlá tó jagun ayé mi, mo mọ rírì rẹ. Mo mọ ọ́ o, mo mọ ọ́ o. Ayé mi, mo mọ rírì rẹ. Mo mọ rírì rẹ láyé mi, mo mọ rírì rẹ núṣẹ́ mi. Apá ńlá tó jagun ayé mi, mo mọ rírì rẹ o.
Mo mọ rírì rẹ, mo mọ rírì rẹ. Apá ńlá tó jagun ayé mi, mo mọ rírì rẹ.
Èmi mọ rírì rẹ o, èmi mọ rírì rẹ o. Apá ńlá tó jagun ayé mi, mo mọ rírì rẹ ní gbogbo ọ̀nà. Olúwa.
Apá ńlá tó jagun ayé mi, mo mọ rírì rẹ.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba ṣe. Ṣé Jésù lọ́ba, lọ́ba àwọn ọba o, ní Jésù lógo, òun lọ́ba àwọn ọba o, lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíràn. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o, lọ́ba o. Mo ṣe ọ́ lọ́ba, ìwọ tí kò bá jẹ, mo ṣe ọ́ lọ́ba. Ìwọ tí ọba lóye, mo ṣe ọ́ lọ́ba. Ìwọ tí gbani lágbàtàn, mo ṣe ọ́ lọ́ba. Ìwọ aláàánú jùlọ, mo ṣe ọ́ lọ́ba. Ìwọ tó ṣàṣepé ayọ̀, mo ṣe ọ́ lọ́ba. Ìwọ tí kì í yẹ àdéhùn, mo ṣe ọ́ lọ́ba. Ìwọ olùgbàlà aráyé, mo ṣe ọ́ lọ́ba. Lọ́ba o, àwọn ọba o, ọba. Lọ́ba o, àwọn ọba o. Ọwọ́ yín. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi o, ìṣẹ́gun oore rẹ̀ ìwọ ń kọ́ mi. Ìgbóhùn rẹ̀ o. Ògo, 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 ògo. Jésù ló tẹ́rù mi dayọ̀, ó mú bànújẹ́ tán. Orin nílé tí ẹlẹ́ṣẹ̀, iye, iye, iye àti ìlera tó ga jù lọ èmi. Ògo, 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 ògo fún Olúwa. Òǹdà òde sí ẹ. Òmù ẹlẹ́wọ̀n dòmìnira. Ó bọ́ èkìsà kúrò lọ́rùn àyànfẹ́. Ó wọ̀ wá láṣọ ògo ayérayé ò èmi. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, kò mọ̀ tó láti yìn bàbá o. Ògo, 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 ìyìn ọlá ni fún ọ o. Ògo, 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 ògo. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ o, kí n lè rókà gbogbo àgbáyé. Lẹ́yìn rẹ kò sọ́lọ́run mìíràn mọ́. Èmi ò, èmi, èèyàn bá lẹ́gbẹ̀rún ahọ́n o, kò mọ̀ tó. Ògo, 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 ògo. Bàbá àgbà, bàbá àgbà o, bàbá àgbà, bàbá àgbà o, bàbá àgbà ṣẹ́, bàbá àgbà o, bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà, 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 bàbá àgbà. Àrímọ̀yẹ̀hùn ní ọjọ́, àrímọ̀yẹ̀hùn, àrímọ̀yẹ̀hùn, a lè ṣèlérí, Ọlọ́run àánú, Ọlọ́run òtítọ́, àgbànilágbàtán, èmi ni má ṣe bẹ̀rù, ayérayé bàbá, bàbá àgbà, bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló
yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà ìwọ lèmi kí o.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà ìwọ lèmi yìn.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà ìwọ lèmi gbéga o.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ bàbá. Láti inú ọkàn rẹ wá o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Ìgbọ́ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Ẹ̀yin bàbá o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi yóò, èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Mo gbé ọ ga o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Ayérayé, oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Mojúbà rẹ. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Mo tógo ìyìn padà fún ọ. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Mo kí ọ kí ọ o. Èmi pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ọjọ́ ayé mi ó fi máa ròyìn títóbi rẹ̀ káàkiri igun mẹ́rin àgbáyé ayé fún gbogbo ènìyàn. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo tẹnu mọ́ sọ, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí ayé mi, àní ẹ̀rí mi yóò fi máa ròyìn títóbi rẹ̀ káàkiri àní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, àní wípé ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sọ́lọ́run kankan mọ́. Ìwọ lálágbára, lẹ́yìn kò sí alágbára kankan mọ́. Ìwọ ní ayérayé òun, lẹ́yìn rẹ̀ kò sí ayérayé kankan níbi kankan. Ọlọ́run ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní sú mi, kò fi ní rẹ̀ mí, láti máa ròyìn títóbi rẹ̀ káàkiri fún gbogbo ènìyàn ní àgbáyé ayé. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè, gbé wọ̀ mí lójijì. Èyí tí kò fi ní sú mi, kò fi ní rẹ̀ mí, láti máa ròyìn títóbi rẹ̀ káàkiri gbogbo àgbáyé ayé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn níbi gbogbo orígun mẹ́rin àgbáyé ayé. Bàbá, ẹ kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àní Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ̀, èyí tí kò fi ń sú mi nígbà kankan láti mọ òròyìn títóbi rẹ káàkiri gbogbo mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, láti mọ sọ nípa títóbi rẹ nínú ayé àwọn èèyàn káàkiri gbogbo mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, láti mú gbogbo rẹ̀ mọ̀ pé ìwọ nìkan lọ́lọ́run. Olúwa kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó fi lè máa jẹ́rìí títóbi rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, níbikíbi ó kò kí n lè di láyé, tí ayé àwọn èèyàn ó sì mọ gbàgbára ọ̀tun àti ìmísí ọ̀tun láti mọ ìyàn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ ni mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Mo fẹ́ mo kọ̀ ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi lè máa jẹ́rìí títóbi àti agbára rẹ, ìwà lẹ́yìn àṣìṣe àánú iṣẹ́ ìgbàlà rẹ nígbà gbogbo nínú ayé mi, èyí tí ó sì mọ mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àyíkọ́ mọ gba ìtúsílẹ̀, ẹ̀kọ́ mọ gba ìdáǹdè, àyíkọ́ mọ gba ìgbàlà ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlá yìí pátá, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ayé tiwọn náà yóò tún mọ polongo títóbi àti agbára rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí rẹ, èyí tí kò ní sú mi, èyí tí kò ní rẹ̀ mí nígbà kọ̀ọ̀kan, àyìn láti mọ ròyìn títóbi rẹ, láti mọ jẹ́rìí sí agbára rẹ àti ìwà láàyè rẹ nígbà gbogbo fún gbogbo ènìyàn, èyí tí ayé àwọn ènìyàn ó sì mọ gba ìyípadà rere, láti mọ gba Kristu lólúwa àti olùgbàlà wọn, àyìn láti mọ jẹ́wọ́ ìwọ náà lólúwa, láti mọ dáhùn ló mọ jẹ́wọ́ títóbi agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, iná ẹ̀mí àti agbára mo bùrọ̀ agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bùrọ̀ agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bùrọ̀ agbó wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹrin. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò so ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan àbí agbára kan èyí tí ò lè mọ, tí ò lè dí mi lọ́wọ́ àbí dá mi dúró láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga àti láti mọ sọ nípa títóbi rẹ níbikíbi ó kò kí n lè dí láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí kì yóò so ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan àbí agbára kan, èyí ó kó kọjá, èyí tí ó lè dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà àbí dá mi dúró, àyìn láti má lè ròyìn títóbi rẹ, àyìn láti má lè ròyìn iṣẹ́ agbára rẹ, àyìn láti lè mọ yìn, láti mọ gbórúkọ rẹ ga. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ sẹ́, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí gbogbo ayé fi máa rí ògo, ọlá àti ẹwà rẹ nínú ayé mi ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń yìn ọ́. Kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí gbogbo ayé fi máa rí ògo, ọlá àti ẹwà nínú ayé mi ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń yìn ọ́, tẹ́ pé gbogbo ọjọ́ ayé mi, ògo mi ó sì máa búyọ sí ní ọ̀tun ní ọ̀tun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, àní kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, àní kún mi fún agbára rẹ. Èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo tí èmi bá ti yàn, ògo ayé mi ó tún máa búyọ sí, ó tún máa yọ tuntun sí ju tàtẹ̀yìnwá lọ. Àní ògo ayé mi ó tún máa gbilẹ̀ sí, ó tún máa gbòòrò tàtẹ̀yìnwá lọ. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé gbogbo ayé ó tún máa rí ògo láti wá sí tóbi rẹ ní ayé mi. Àní ìyanu ayé rẹ yóò tún máa ṣẹlẹ̀ ní ayé mi tàtẹ̀yìnwá lọ. Bàbá, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ. Ìyẹn pé ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní gbogbo ọjọ́ máa ṣe, àní ìgbéga yóò máa jẹ́ tèmi, àṣọ yóò máa jẹ́ tèmi. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí rẹ sẹ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹfà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, gbogbo tí ń jẹ́ ọ̀tá àwọn ẹni búburú, àwọn ẹni búburú pátápátá gbogbo àti agbára wọn, wọ́n fi di àtẹ̀pa àti àtẹ̀gbè ní àtẹ̀sẹ̀ mi ní gbogbo ọjọ́ ayé mi, ìmọ̀ tẹ̀ wọ́n pa, ìmọ̀ lọ́wọ́ lúlú, tí kò sì sí ohunkóhun kan tí ó ti bẹ̀ jáde bí kò ṣe pé ire fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí. Ayérayé ò wọ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè agbé wọ̀ mí. Àtọ́bí Jù ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún fún agbára rẹ. Èyí tí mo fi di iná àrá àti àpáta ìdìbò nínú rẹ láti mọ ohun gbogbo tí ń jẹ́ ègún, èpè, májẹ̀mú àti èṣù àti ọ̀tá àti gbogbo agbára àwọn pátá tí mo tẹ̀ wọ́n pa ní àtẹ̀gbẹ́ ní àtẹ̀wọ́n lúlù, èyí tí kì yóò so ohunkóhun tí ó ti bẹ̀ jáde bí kò ṣe pé ire, ayọ̀, àlàáfíà àti ìgbà yóò máa jẹ́ tèmi. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bàbá, gbé wọ̀ mí lójijì sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kejì, ìgbà keje, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé wọ́n ti mú mi wọnú yàrá àṣeyọrí, yàrá ẹ̀rí rere. Ọ̀yá, láti àkókò lọ kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, tayọ ju gbogbo ènìyàn lọ nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, èyí tí gbogbo ògo sì máa jẹ́ tìrẹ. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nínú yàrá ẹ̀rí rere tí wọ́n ti mú mi wọ̀ yìí, èmi ó máa kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé màá tayọ ju gbogbo èèyàn lọ nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé ní tẹ̀rí rere tí ògo yóò sì máa jẹ́ tiẹ̀ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ayérayé, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí jẹ́ pé nínú yàrá ẹ̀rí rere ni èyí tí wọ́n ti mú mi wọ̀ ni, èmi ó máa kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára yìí tó fi jẹ́ Ọlọ́run ni. Àní èmi ó máa kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Èyí jẹ́ pé àní gbogbo ọ̀nà rẹ gbọ́dọ̀ Jésù wá sí mi ṣe. Àṣẹ gbogbo yọmọ Jésù fún mi. Bẹ́ẹ̀ ni àní ògo mi ó tún mọ bí mo ṣe búyọ. Gbogbo ayé ó sì mọ bá mi yọ ẹyọ orí gbogbo. Àní ikú bẹ́ẹ̀ mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ àní tí ó jẹ́ ta gbogbo ènìyàn ní gbogbo àgbáyé ayé tí gbogbo ayé mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run ṣe mí lóore, ìwọ Ọlọ́run ṣe mí lóore. Bàbá, ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún fún agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo ẹ̀ẹ̀kan náà lágbè ilé yìí láti ọ̀la láti padà sínú àdúrà gangan. Òní náà ní ìyẹn ọjọ́ mẹ́ta parí. So ẹ̀ẹ̀kan ṣoṣo lágbà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ọjọ́ ní ṣe mọ́ pẹ̀lú ìbùkún Ọlọ́run alààyè, òjò tí ń rọ̀ yìí, ó yá, ohun rere ayọ̀ bẹ̀rẹ̀ sí wù jáde fún ayé mi. Ìwọ ilẹ̀, bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde wá fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àní bí ọjọ́ ní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, pẹ̀lú ìbùkún ọ̀run èyí tí ń rọ̀ dá tí ń rọ̀ sílẹ̀ nípasẹ̀ òjò yìí ní orúkọ Jésù Kristi. Ó yá, ayé mi bẹ̀rẹ̀ sí ní so èso rere. Àní ilẹ̀ bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde wá fún mi. Ayé mi bẹ̀rẹ̀ sí so èso rere. Ilẹ̀ ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde fún mi. Àní ayé mi o, ẹ̀yà bẹ̀rẹ̀ sí so èso rere. Ilẹ̀ ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde wá fún mi. Ayé bẹ̀rẹ̀ sí so èso rere. Ilẹ̀ ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde fún mi. Ní orúkọ Jésù, mo pa ní àṣẹ mi ọ̀dà lábà. Ayé bẹ̀rẹ̀ sí so èso rere. Ilẹ̀ ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde wá fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ó yá, ìwọ ògo ayé mi, bẹ̀rẹ̀ sí ní tayọ ju ti gbogbo àwọn oṣù yòókù lọ, bẹ̀rẹ̀ sí ní tayọ ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ wípé nínú ìran mi, ògo tẹ́nìkẹ́ni ò rí lò, gbogbo ògo tó yẹ káwọn aṣáájú orí lò tí wọn ò rí lò, ó yá, kó di lílò fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé bí ọjọ́ mi ṣe mọ̀, àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ó yá, ìwọ ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní búyọ, ó yá, bẹ̀rẹ̀ sí ní tayọ, ó yá, bẹ̀rẹ̀ sí ní yọ tuntun. Ó àní nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ìwọ ògo ayé mi o, ó yá, bẹ̀rẹ̀ sí ní búyọ sẹ́, ó yá, bẹ̀rẹ̀ sí ní tayọ ní ọ̀tun, àní ju tàwọn oṣù tó ti kọjá lọ, ju tàwọn ọdún tó ti kọjá lọ pátápátá, àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní ògo táwọn ọ̀rẹ́ ìṣáájú tí wọn ò rí lónìí, àní gbogbo ẹ̀yà kò di lílò fún mi báyìí. Àní gbogbo láwọn ọ̀rẹ́ ìṣáájú ò rí lónìí nínú ọ̀rọ̀ mi, àní gbogbo kò di lílò fún mi báyìí. Ìwọ ògo ayé mi á bẹ̀rẹ̀ sí tayọ lọ́pọ̀lọpọ̀. Ìwọ ògo ayé mi á búyọ pátápátá nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Àní bí wọ́n ti tẹ̀síwájú ní àjọ oṣù tuntun, ọ̀yá, ògo ayé mi á búyọ pátápátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ àbí tẹ́ fi pàdé ara wa, tẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi láti sọ mí di ògo ńlá Èyí tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò àbí gbé pamọ́, tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, àti ogun ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ ní kí wọ́n borí, àti láti sọ mí dẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ rárá, àti láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, àti láti máa mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo. Láti àkókò lọ, ìṣẹ̀lẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ láti tìlẹ́yìn fún mi, láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti nípa agbára tí a ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sì fìdí rẹ̀ múlẹ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ sẹ́yìn? Àní kí lóhun náà tó máa ṣẹlẹ̀ èyí tí ó jẹ́ wípé ẹ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, tẹ́ fi ṣí rere, àbí tẹ́ fi rántí mi sí rere, láti sọ mí di ògo àní tó tayọ gbogbo ògo lọ, èyí tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ àbí dáwọ́ bò, àní láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojú kọ débi kí wọ́n borí, láti sọ mí di ẹni òkè tí ọmọ ga sí ní tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀, láti mú gbogbo rẹ̀ mi láti mú ṣẹ, àní láti mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo. Láti àkókò ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, láti ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní láti ṣe tó pé náà ti ṣàṣepé ayọ̀, àní nínú ìyẹn ọjọ́ mẹ́ta, mo ní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní tó pé náà ti ṣàṣepé ayọ̀, àní tó pé gbọ́rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àní láti àkókò ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá kẹ̀bẹ̀ sí tọ̀ mí wá, ètò àyè kí ìtọ́ni kébì kébì tọ̀ yín lọ, àní tó kábẹ̀ kábẹ̀ sí padà wá báyìí ní orúkọ Jésù, ẹ̀yà kẹ̀bẹ̀ sí sàyọ̀ mi fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo, ẹ̀yin ọ̀tá ìran rere, ẹ̀yin ọ̀tá àṣeyọrí ayọ̀, àti ẹ̀yin àti gbogbo agbára yín, nítorí pé Jésù ti wá sáyé láti pa iṣẹ́ èṣù run, ọ̀yá gbogbo yín pátápátá, ẹ run dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọ̀tá ògo, gbogbo ẹ̀yin ọ̀tá àṣeyọrí ayọ̀, gbogbo ẹ̀yin ọ̀tá ìṣerere, gbogbo ẹ̀yin ọ̀tá ìgbéga, ọ̀ọ́, ẹ gbọ́, àní Jésù ti wá sáyé láti pa gbogbo tí ṣiṣẹ́ èṣù run àti ẹ̀yin àti gbogbo agbára yín. Ọ̀yá ẹ run dànù, àní ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Nítorí a ti dá mi láre o nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, nítorí a ti dá mi láre o nípa àánú àti ìrọ̀pẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ mi di mímọ́, ayé mi ò ní kọsẹ̀ sí ní ẹ̀tọ́ kan lórí ayé mi mọ́, nítorí pé Jésù wá sẹ́yìn sí dáhùn tí mo ṣe ìṣòro. Ọ̀yá gbogbo yín pátápátá àti ẹ̀yin àtàgbára yín, ọ̀yá ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé ayọ̀ rere tó ṣe ní ayé mi ní ọjọ́ tèmi. Nínú ìyẹn ọjọ́ mẹ́ta, ọjọ́ méjì tó bẹ̀rẹ̀ oṣù, tó parí oṣù, àti ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, fún àṣepé ayọ̀ rere tó ṣe ní, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ó wá tó wá sọ tẹnumọ́ lẹ́ẹ̀kan sí wípé Olúwa, wàá tó mọ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ lọ. Wàá tó mọ gba gbogbo ògo bó ṣe gba gbogbo ògo. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ láti mọ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí, láti mọ fi wá mọ̀nà ju bó ṣe fi wá mọ̀nà lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo kí ọ, mo kí ọ, mo yìn ọ, mo sọ pé kábíyèsí, mo kan sáárá sí ọ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Òó, fún gbogbo tí ń ṣàṣepé ayọ̀ rere èyí tí wọ́n ti ṣe nínú ayé mi, ní tó ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àti àwa tí a wà níbí, àti àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù, ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Olúwa, o mà ṣé o, alágbára o ṣé o, ológo jùlọ o ṣé o, atóbi jù o ṣé o, olóore ọ̀fẹ́ o ṣé o. Èyí tí mo tún ṣe kẹ́lẹ̀ kan sí, Bàbá, wá tún mọ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo, wá tún mọ gba gbogbo ju bó ṣe gba gbogbo yẹn, wá tún mọ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára rẹ, wá tún mọ fi wà láàyè rẹ hàn bó ṣe fi ara rẹ hàn, wá tún mọ fi àjùlọ rẹ hàn bó ṣe fi hàn. Jẹ́ kí gbogbo ògo yóò tún mọ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀, àti ẹ̀yin ló sì mọ yóò tún mọ gbórúkọ rẹ ga. Agbára rẹ, àṣẹ rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìmísí rẹ, ìjọba rẹ, wá tún mọ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fi wá mọ̀nà bó ṣe fi wá mọ̀nà, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọn lọ bó ṣe jẹ́ tirẹ̀, títí láwọn ọmọ yìí láwọn gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Láti ọ̀la lọ, a tún ti padà sínú ètò àdúrà wa bá ti ń bá bọ̀ yẹn, a padà sínú ìwé Rúùtù yẹn láti mọ tẹ̀síwájú, láti lọ parí ẹsẹ̀ tó kù, ìyẹn orí tó kù náà pẹ̀lú, láti rí kí ni kókó tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé wa. Ẹ jẹ́ ká lọ láti lọ kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ tó ga, kí lè ro ká gbogbo ayé, àtóbi jùlọ o, lọ́lá orúkọ rẹ ayérayé o. Bàbá mi àtọlọ́run mi, ẹlẹ́dàá ọ̀run ayé, fún mi nírànwọ́ rẹ. Bàbá mímọ́ mímọ́ o, kí lérò ká gbogbo ayé, ẹ̀rù jẹjẹ o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ o, bàbá mi àtọlọ́run mi, Tí kì í wọmọ níran ò fún mi nírànwọ́ rẹ̀. Àtìlẹ́yìn tó tọ́ kí lérò ká gbogbo ayé. Ọba tí kì í dójú tì ní ó lọ la orúkọ rẹ̀. Ọlọ́run ayérayé, bàbá mi mímọ́, ní orúkọ ti Jésù Kristi, a dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára lórí ayé rẹ̀ kọ̀ọ̀kan wa, gba ọpẹ́ àti ìyìn nínú ìyìn ọjọ́ 2 tó parí oṣù, nínú ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, nítorí pé wọ́n jẹ́ ìwà láàyè rẹ̀. Pàápàá jùlọ, o tún wá fi dá wa lóhùn wípé àwọn tó fi dá wa lóhùn tó tún fi wa lọ́kàn balẹ̀ wípé àní ìwọ ti gbọ́ títí wa, àti àwa tí a wà níbí, àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá pátápátá. Nípasẹ̀ òjò yìí, ìwọ fi òjò ṣe àmì àti èdìdì wípé ìwọ gbọ́ títí wa, ìbùkún sì ti jẹ́ tẹnì kọ̀ọ̀kan, wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ìwọ ti mú wa wọnú yàrá ẹ̀rí rere lọ, bẹ́ẹ̀ ni orí kò sì yé padà, ẹ̀rí ló kù àkútà ọmọdé aṣọ wípé o ṣe bàbá, gbá ọpẹ́ àti yìn, nítorí pé nípa agbára àti àṣẹ rẹ, ilẹ̀ láti sísìn lọ ọyọ́ bẹ̀rẹ̀ sí mú àsùkọ̀ jáde wá fún wa. Ibikíbi tẹ́ni ó kẹ́nikẹ́ni nínú adé nínú ayé, ilẹ̀ bẹ̀ ìwọ yóò mọ̀ gbà fún wa, ẹnì kọ̀ọ̀kan ó sì mọ̀ ṣe aṣọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé lẹ́yìn ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí, àní kò sí ohun tó kù ju ẹnì kọ̀ọ̀kan wa kù ju wípé àti àwa tá a wà nígbà tí wọ́n tó ń gbọ́ wa, tí wọ́n wà ká mọ ní èrè àyè tó ga jù, aṣọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé kó tó di ìyìn ọjọ́ kan ní àárín oṣù yẹn, ọjọ́ 15 oṣù, nítorí pé àwọn ti dá wa láì ju bá ti lè rọ ẹ̀rí wa yóò ti ju bá ti lè aṣọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Nígbà tó bá tún di ìparí oṣù, tá tún bọ́ sínú ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ọ̀rọ̀ wa yóò ti di kò ṣe ròyìn mọ́, nítorí pé ẹ̀rí rẹ̀ yóò ti pọ̀jù. Aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ ayérayé, fún gbogbo tí jẹ́ ègún, èpè àti májèmú náà tó ti bàjẹ́ ní ayé nìkọ̀ọ̀kan, fún gbogbo àwọn àgàn tó ti sọdọ̀ lọ́mọ, fún gbogbo àwọn aláwárí tí wọ́n ti dá lóhùn, àní fún gbogbo ohun tó jẹ́ ìbànújẹ́ nìkọ̀ọ̀kan tí wọ́n ti sọdọ̀ ayọ̀, fún gbogbo ohun tí kálukú sunkún fún lọ́jọ́ tó pẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe àṣepé rẹ̀, tó ti bẹ̀rẹ̀ sí sọ́jú ohun ẹ̀rí fún, aṣọ gbogbo ṣe ògo ni forúkọ rẹ títí láàmú yìí láwọn gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ní orúkọ Jésù, oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ó gbé wa ga, ó sọ̀rọ̀ wa dayọ̀. Bá ti ń tẹ̀síwájú nínú oṣù yìí, ọ̀yá gbogbo tó jẹ́ ire, ẹ̀tọ́, ìpín àti ìgbéga àti aṣọ ẹnì kọ̀ọ̀kan wa, oṣù yìí ó bẹ̀rẹ̀ sí kó lé wa lọ́wọ́. Àníṣe gbogbo ìkólọ ọjọ́ pípa iye ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa tá a wà níbí, àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, oṣù kẹsàn-án ó kó gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́ pọ̀ fún wa. Oṣù kẹsàn-án ó dá gbogbo ẹ̀ fún wa. Ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yìí, a mọ̀ kó rìn àyè lọ́pọ̀lọpọ̀ ni. Àní ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yìí, ẹnì kọ̀ọ̀kan wa a mọ̀ kó rìn àyè lọ́pọ̀lọpọ̀ ni. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ ti Ọlọ́run. Oore ọ̀fẹ́ ti bọ́bọ́ mẹ̀mí mọ́ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lónìí, a ké hallelujah títí 21 láti fi dá gbogbo ògo padà sọ̀rọ̀ wípé ó ṣe àṣepé ayọ̀ nínú ayé mi, ó ṣe àṣepé ayọ̀ nínú ayé rẹ̀, èmi àti ẹ, èrè ló kù wá kù táwọn mọ̀ kí hallelujah 21, hallelujah 21. Ọ̀yá ọ̀tí àpẹẹrẹ hallelujah o. Hallelujah, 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 hallelujah. Ògo fún ẹ lókè ọ̀run.
Àmín, àmín,